Dearly people of God and viewers at home, I welcome you all to the last Sunday of the month of June. And it is my prayer that as we worship God in the beauties of His holiness today, may the Lord God Almighty hear and answer our prayers in the name of God the Father, the Son, and the Holy Spirit. The Lord be with you. Please sit and let us pray. Gracious God, the I am that I am, the one that changeth not, the lily of the tribe of Judah, the rose of Sharon, Ọba àìkú, àìtí, àìsà, àìdíbàjẹ́, elétí gbóhùngbáròyé, ìbẹ̀rẹ̀ àti òpin ìrìn àjò ẹ̀dá, yàgbóyàjù ẹkùn ọkọ̀ ogun Fáráò, ọba tí kò yípo padà, ọba tó ní kọ́kọ́rọ́ ìgbẹ̀yìn ní ìkáwọ́. Lord, we ascribe glory and honor to you today. May your name be glorified forever in Jesus' name. God of mercy, we come before thy throne of mercy today to confess all our shortcomings in words, in thoughts, in actions, and in our deeds. Father, we ask today for your mercy. Pardon and forgive us all our mistakes unto thee in Jesus' name. Father, we thank you for forgiving us our sins. Thank you for bringing us, O God, to the dawn of this beautiful day, a day of worship. Father, we bless you for what you are doing in our lives. Thank you for what you have done for us. Thank you for our families. Thank you for keeping us, O God, in good health. May your name be glorified forever in Jesus' name. Father, we thank you, King of glory, for all your good promises, O God, in our lives that never fail. Thank you, Abba Father, because as we even worship you in your tabernacle in this hour of worship, we are thanking you for that which you are going to do in our lives. Take all the glory and honor in Jesus' name. Spirit divine, we invite you into our midst as we worship you today. Lord, we pray that you take absolute control of this service. And at the end of the service, O God, let your holy name alone be glorified. Speak your word of consolation to us today. Lord, in every segment of this service, may we be able to see you. May you reign over the situations of our life. May you receive glory to yourself. Thank you, Father, for hearing us. For we have prayed through the name of your Son, our Savior, Jesus Christ. The Lord's Prayer. Our Father who art in heaven, hallowed be thy name, thy kingdom come. Thy will be done on earth as it is in heaven. Give us this day our daily bread, and forgive us our trespasses, as we forgive those who trespass against us. Lead us not into temptation, but deliver us from evil. For thy is thy kingdom, the power, and the glory, forever and ever. Amen.
We'll take the hymn 424, English Methodist Hymn Book 424.
Seated as we listen to the Bible reading. Our first lesson is taken from the book of Genesis, chapter 22. Reading begins at verse 1 to verse 14. Genesis chapter 22, we begin the reading at verse 1 to verse 14. And it came to pass after these things that God tested Abraham and said to him, Abraham. And he said, Yea, I am. Then he said, Take now your son, your only son Isaac, whom you love, and go to the land of Moriah and offer him there as a burnt offering on one of the mountains of which I will tell you. So Abraham rose early in the morning and saddled his donkey and took two of his young men with him, and Isaac his son. And he split the wood for the burnt offering, and rose and went to the place of which God has told him. Then on the third day, Abraham lifted up his eyes and saw the place far off. And Abraham said to his young men, Stay here with the donkey and lad, and I will go yonder and worship, and we will come back to you. So Abraham took the wood of the burnt offering and laid it on Isaac his son. And he took the fire in his hand and a knife. And two of them went together. But Isaac spoke to him, his father, and said, My father. And he said, Here I am, my son. Then he said, Look, the fire and the wood, but where is the lamb for the burnt offering? And Abraham said, My son, God will provide for himself the lamb for a burnt offering. So the two of them went together. Then they came to the place of which God has told him. And Abraham built an altar there and placed the wood in order, and bound Isaac his son and laid him on the altar upon the wood. And Abraham stretched out his hand to take the knife to slay his son. But the angel of the Lord called to him from heaven and said, Abraham, Abraham. So he said, Yea, I am. And he said, Do not lay your hands on the lad, or do anything to him. For now I know that you fear God, since you have not withheld your son, your only son, from me. Then Abraham lifted up his eyes and looked, and then behind him was a ram caught in a stick at his horn. So Abraham went and took the ram and offered it up for a burnt offering instead of his son. And Abraham called the name of the place, The Lord will provide, as it has said to this day, in the mount of the Lord, for he shall provide. This is the word of the Lord.
The second lesson for this divine service is taken from the Gospel of our Lord Jesus Christ as recorded by St. Matthew chapter 10, reading from verse 40 to 42. Ẹ̀kọ́ ìkejì ìsìn ọ̀wọ̀ yìí la rí nínú ìwé ìhìnrere Jésù Olúwa bí a ti ti ọwọ́ Matthew kọ sílẹ̀ ní orí kẹwàá, a ó kà láti ẹsẹ̀ 40 dé ẹsẹ̀ 42. Matthew orí kẹwàá, ẹsẹ̀ 40 dé ẹsẹ̀ 42. Ẹni tí ó bá gbà yín, ó gbà mí. Ẹni tí ó bá sì gbà mí, gba ẹni tí ó rán mi. Ẹni tí ó bá gba wòlíì nítorí pé ó jẹ́ wòlíì yóò jẹ èrè wòlíì. Ẹni tí ó bá sì gba olódodo nítorí tí ó jẹ́ ènìyàn olódodo yóò jẹ èrè òdodo. Ẹnikẹ́ni tí ó bá fi ago omi tútù Fún ọ̀kan nínú àwọn onírẹ̀lẹ̀ wọ̀nyí mú nítorí tí ó jẹ́ ọmọ ẹ̀yìn mi, lóòótọ́ ni mo wí fún yín, kò ní pàdánù èrè rẹ̀. Èyí ni ọ̀rọ̀ Olúwa. Bí a ti ń tẹ̀síwájú lẹ́yìn orin yìí, a ó gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Orin òun náà ni orin 365, orin ọ̀tẹ̀ láti ní ìwé orin mímọ́ 365, 355, in English 821. Dúró dúró fún Jésù, ẹ̀yin ọmọ ogun rẹ̀.
Please sit and let us pray. Olúwa ìyè, ọba gbogbo àgbáláyé.
Ọlọ́run ọ̀rọ̀ tó ti pa ọ̀rọ̀ dá ohun gbogbo tí ń bẹ nínú ayé. À ń lọ nínú ọ̀rọ̀ ìyè rẹ ní àkókò yìí nípa agbára ìgbàgbọ́ nínú ìwọ Ọlọ́run wa. A fẹ́ kó o bá wa sọ ọ̀rọ̀ rẹ kí ìwọ Ọlọ́run sọ wá di alágbára nínú ọ̀rọ̀ náà. Olúwa Ọlọ́run olóore ọ̀fẹ́ jùlọ, ọ̀rọ̀ ìyè tá ó gbọ́ lónìí, a fẹ́ kó ràn wá lọ́wọ́ nínú ìrìn àjò ìgbàgbọ́ wa. Ká má bàa ṣubú, ká má bàa pẹ̀yìndà lọ́dọ̀ rẹ, ká bàa lè jẹ́ olótìtọ́ sí ìwọ Ọlọ́run títí dé òpin ẹ̀mí wa. Lord, we pray you to speak to us at this time, to strengthen and encourage us in your word. That, Lord, as we listen to your word today, Father, may we be fortified even in this Christian race, so that we'll be faithful to you even to the end of the race. In the name of God the Father, the Son, and the Holy Spirit. Amen. Worthy is the Lamb. People of God, I bring greetings to us today in the name of God Almighty. And it is my prayer that the one who has protected us to see the last Sunday of this month will see us through all the days of this year 2020. And you and I will live to see the last Sunday and the last day of this year 2020 in good health, in Jesus' mighty name. Our text for this today's ministration is found in Genesis chapter 22, verses 1 and 2. Genesis chapter 22, verses 1 and 2. Ẹsẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run fún ìgbìyànjú ọ̀rọ̀ tí ọjọ́ òní la mú láti inú ìwé Genesis orí 22, ẹsẹ̀ ìkíní àti ìkejì. Now it came to pass after these things that God tested Abraham and said to him, "Abraham." And he said, "Here I am." Then he said, "Take now your son, your only son Isaac, whom you love, and go to the land of Moriah and offer him there as a burnt offering on one of the mountains of which I shall tell you. Worthy is the Lamb. Our passage this morning recalls the great test of faith that Abraham had to face. It is obvious that he did not disclose this to anyone, that God had asked him to sacrifice his son, the only son, to him. The reason for doing this is not clear why God chose this means to test Abraham, because human sacrifice are forbidden to God. Deuteronomy chapter 18, verse 10. But he is God, and he will never do anything or allow us to be challenged without a reason. That will bring glory to his holy name at the end. It must have been a great relief to Abraham when he was stopped from killing his son by the angel of the Lord, with the words that, "Do not lay your hands on the child or do anything to him, for now I know that you fear God, since you have not withheld your son from him." Genesis chapter 22, verse 12. Ọ̀rọ̀ Ọlọ́run ṣe àlàyé ní ibí yìí fún wa nípa bí Ọlọ́run ṣe fi ìgbàgbọ́ Abraham sínú ìdánwò. Bíbélì ṣe àlàyé fún wa wípé ọmọ kan ṣoṣo tí arákùnrin yìí tí ó bí lẹ́yìn àkàìmọye ọdún púpọ̀, gẹ́gẹ́ bí gbogbo wa pátápátá tí a ṣe mọ ìtàn yìí sí. Àmọ́ iye ọdún tí Abrahamu tó fi wo ojú Ọlọ́run àti òun àti aya rẹ̀, tí Ọlọ́run sì gbọ́ igbe àti ẹ̀bẹ̀ wọn ní ọjọ́ ogbó wọn. Lẹ́yìn tí a fún wọn ní ọmọ yìí tán, Ọlọ́run tún dán wọn wò nípa wíwí fún un wípé kí ó lọ láti fi ọmọ kan ṣoṣo yìí láti fi rúbọ fún òun Ọlọ́run rẹ̀. Ìdí tí Ọlọ́run fi gbà láti gba ọ̀nà yìí láti dán wò, a kò mọ̀. Ṣùgbọ́n tí a bá wo ohun tí Bíbélì sọ fún wa nínú ìwé Deuteronomy orí 18 ẹsẹ̀ 10, Bíbélì ṣe àlàyé fún wa ní ibí yìí wípé inú Ọlọ́run kò dùn sí fífi ènìyàn rúbọ sí òun ẹlẹ́dàá wa. Nígbà tí Ọlọ́run pèsè ohun ìrúbọ mìíràn, a rí wípé inú Abrahamu dùn gidigidi. A rí èyí nínú Genesis orí 22 ẹsẹ̀ 12. Ará nínú Kristi, lótìtọ́ àti lódodo ni òwe náà sọ wípé ẹni tí ìjà ò bá dé bá Ni mo ń pe ara rẹ̀ lókùnrin. Because of this singular act of obedience to God, he gave him another animal to use for sacrifice in replacement of his son. Worthy is the Lamb. Beloved in Christ, it will interest you to know that Abraham's demonstration of faith in God through obedience resulted not only in God's pronouncement of his blessing on him in Genesis chapter 22, verses 18, verses 15 to 19, but also in being declared as the friend of God in Isaiah chapter 41, verse 8. Therefore, God is still looking for a new friends even in this our generation. In this our dispensation, is looking for you and I to make ourselves available for him, just like Abraham, to be his faithful friend. Will you make yourself available to the Lord? One solemn fact in life is that nobody wants to be tested for anything. But we always forget the fact that without cross, there is no crown. Whatever we claim to be will be tested to prove the stuff we have been made of, including our faith in God. The fact that we became born again Christian does not excuse us from being tested from the Lord. Abraham believed, he trusted, and served God faithfully before he was called a friend of God and the father of faith. Because his faith was put through fire, but it was not consumed by fire. We can imagine the joy and sense of fulfillment that overwhelmed him just because he never closed every chapter with God while passing through that difficult moment. Rather, he chose to obey God. Beloved in God, what is your own test of faith that you are passing through now? I want you to know that he permitted that for a reason in your life. And that reason is to glorify him. That reason is to honor him in your life. Therefore, never close up that chapter with him. All what you just need doing is to obey every instruction that he is making available for you. Remember that no student ever gets promoted to the next level without proving his or her stuff through an examination. And again, in our second Bible reading, in Matthew Gospel chapter 10, verses 40 and 41, the Lord says, he who receives him will as well receive his blessing. His blessing to do what? His blessing to overcome the storms, the challenges, the troubles of life that may come our way. Furthermore, winners never quit, and quitters never win in life. Determined today to always encourage yourself in the Lord in the face of that challenging situation of life. And when the storm is over, you will become a testimony to others. Remember Shadrach, Meshach, and Abednego. They were sentenced to death by serving God. They told the king, Nebuchadnezzar, that the king, the God we serve, is able to save us. But even if it does not, we want you to know, O king, that we will never serve your gods or worship the image of gold which you have set for yourself and for others. Daniel chapter 3, verses 16 to 18. Ará nínú Kristi, ìrìn àjò ìgbàgbọ́ ó kún fún ọ̀pọ̀lọpọ̀ àdánwò. Lára àwọn àdánwò tí èmi àti rẹ tí a gbọ́dọ̀ là kọjá nínú ìrìn àjò ìgbàgbọ́ ni fún èmi àti rẹ ká bá lè gbàgbọ́ wípé lótìtọ́ àti lódodo la jẹ́ ohun tí a sọ wípé a jẹ́ nínú Ọlọ́run. Tí a ò bá dán wa wò, báwo ni a ṣe fẹ́ mọ̀ dájú wípé lótìtọ́ àti lódodo ni a wà ní ipa ti Ọlọ́run? Kí wá ní àwọn àdánwò ìgbàgbọ́ tí à ń là kọjá ní àkókò yìí? Ǹjẹ́ a dúró nínú Kristi bí? Orin tí a kọ ká tó lọ gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run yìí sọ pé dúró dúró nínú Olúwa ẹ̀yin ọmọ ogun rẹ̀. Má ṣe gbọ́kànlé ipá ti agbára ti ènìyàn, ṣùgbọ́n ká ṣe kí ni o, ká gbọ́kàn lé ipá àti agbára ti Ọlọ́run.
Nínú àwọn àdánwò ìgbàgbọ́ tí a ń là kọjá lónìí, ta la sinmi lé? Lára àwọn tí à ń dojúkọ lónìí gẹ́gẹ́ bí àtẹ̀lé Kristi, níbo ni okun wa? Níbo ni agbára wa ti ń wá? Lọ́dọ̀ babaláwo ni tàbí lọ́dọ̀ àwọn agbára mìíràn tí à ń sá lọ láti lè gbà láti ran ara wa lọ́wọ́? Ẹ jẹ́ ká rántí o wípé láìsí wípé a gbé àgbélébùú wa, a ò lè gba adé o. Láìsí ṣe wípé a la àwọn àdánwò, àwọn ìkóríta tá a gbọ́dọ̀ là kọjá nínú ìrìn àjò yìí, a ò lè dé ibi tí à ń lọ nínú ìrìn àjò náà láti sinmi nínú ilé ológo ní pẹ̀lú Kristi. Mo gbà á ní àdúrà wípé lórúkọ Jésù Kristi ti Násárẹ́tì, àdántán kò ní dé bá wa nínú ìrìn àjò yìí lórúkọ Olúwa o. Àkàìmọye ìgbà làwọn èèyàn máa ń gbàdúrà pé Olúwa má jẹ́ n rí ìdánwò, má jẹ́ n rí àdánwò, má jẹ́ n rí àdánwò. Èyí kì í ṣe àdúrà o. Ṣùgbọ́n àdúrà tó yẹ ká mọ́ gbà ní gbogbo ìgbà ni wípé ká má rí àdántán. Mo gbà á ládùúrà wípé lórúkọ Jésù a ò ní rí àdántán nínú ìrìn àjò yìí tá ó fi pẹ̀yìndà lọ́dọ̀ Kristi lórúkọ Olúwa. In conclusion, what is usually your reaction whenever your faith is being tested? Do you know that your reaction will determine whether you are an overcomer or a loser? Take courage in yourself today. Even when the situation around you, the situation that you are passing through, gives you one reason to be sad, tell that problem, tell that challenges that you are passing through, that you have millions of reasons to rely upon God and to be happy in the Lord. And I pray that the God who is able to keep from falling, from stumbling, from being disgraced, will continually lift us up by His grace to perfect every good works that He has started in us. In the name of God the Father, the Son, and the Holy Spirit. Amen. Dearly people of God, you have just listened to the word of God. Can you commune with the Lord? What are you passing through? What is your own test of faith that you are passing through at this moment? Ará nínú Olúwa, a ṣẹ̀ṣẹ̀ gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run tán tó sọ fún wa nípa àdánwò ìgbàgbọ́ tí a gbọ́dọ̀ là kọjá nínú ìrìn àjò nínú eré ìje yìí. Ǹjẹ́ o lè bá Ọlọ́run ẹlẹ́dàá rẹ sọ̀rọ̀ pé Olúwa, mo ti gbọ́ ọ̀rọ̀ rẹ lónìí tó sọ fún mi wípé kí n sinmi nínú rẹ nínú onírúurú ohun tí n bá ń là kọjá nínú ìrìn àjò ìgbàgbọ́. Gẹ́gẹ́ bí Abrahamu ti sinmi nínú ìwọ Ọlọ́run, tí ìwọ Ọlọ́run sì la ọ̀nà àbáyọ fún un nígbà tí ìṣòro dé, nígbà tí àdánwò dé, tí ìwọ Ọlọ́run gbé e borí. Olúwa, mo bẹ̀ ọ́, àwọn àdánwò tí mò ń là kọjá yìí, Olúwa mú mi borí rẹ̀. Can you open your mouth and begin to tell the Lord at this moment what you are passing through? Those tests of faith that you are facing at this moment, can you tell it to the Lord? Can you ask Him for power? Can you ask Him for enablement to overcome all this in the Lord? Can you pray to the Lord to reveal more of Himself to you at this moment so that you will not deny Him? Ǹjẹ́ a lè gbàdúrà ká sọ fún Ọlọ́run, Olúwa, mo fẹ́ mọ̀ ọ́ sí i nínú eré ìje ìgbàgbọ́ yìí láti mọ̀ sí ọ. Ọlọ́run, mo ti gbọ́ wípé dandan ni fún mi láti la àwọn nǹkan kan kọjá nínú eré ìje yìí láti bá lè gbàgbọ́ wípé lótìtọ́ ni mo sinmi nínú rẹ. Ọlọ́run, mo gbàdúrà fún agbára lónìí láti túbọ̀ mọ̀ ọ́ sí i, láti mọ̀ lè sí ọ. Ọlọ́run, fún mi ní oore ọ̀fẹ́ láti mọ̀ ọ́ sí i. Fún mi ní oore ọ̀fẹ́ láti túbọ̀ súnmọ́ ọ sí i. Can we open our mouth and tell the Lord, Father, draw me closer to you. I want to be more closer to you so to fulfill, Lord, my mandate in this sacred ministry. So to fulfill, oh God, my mandate in this Christian race. Help me, oh God, not to fall short the standard of this calling. Not to fall short the standard of my calling as a Christian. Help me, oh God. Lord, make yourself more real to me. I need more of you. More of you in my life. More of you, oh God, in this race. Make yourself more real to me, oh God. Finally, beloved in the Lord, I want you to pray to the Lord concerning those things that you are passing through. Tell him, Father, reign over every situation, over every challenges, every storms of my life that I'm passing through now. Reign over them, oh God, and receive glory to yourself. Reign over the challenges of life that I'm facing now and receive glory to yourself. Remember, at the end of the predicament of Abraham, Glory and honor was ascribed to the Lord. Tell him today, you have the better opportunity now to open your mouth and tell the Lord what you are passing through. And tell the Lord what you are facing and ask him for grace to overcome. So that at the end, you become a testimony to others. Tell him, Father, make me a living testimony to others in this my generation. Make me, oh God, a living testimony to others in this my generation. Commit our nation, Nigeria, into the hands of God. Even in the midst of this ravaging COVID-19, ask for the peace of God upon this nation. Ask for the peace of God upon your family. Ask for the peace of God upon yourself, so that always you will be under the shadow and the peace of God. And the promises of God will be established concerning you. Appreciate him for prayer answered. Magnify his holy name because he is worthy to be praised. At this moment, can you bring your personal prayer request before the throne of grace? Can you commit the new week into his hand? The one who is able to keep, to protect, and to fulfill all his promises concerning you and your household. Commit yourself into his hand, and it shall be well with you. In Jesus' mighty name, we have prayed. Lord, into your hands we commit the journey of this new week. Lord, we pray, Abba Father, that may your name, O God, continually be praised in our lives in the name of Jesus Christ. In this new week, O Lord, we will end the month of June and we will begin another new month of July. Father, we pray that as we end the month of June, every calamities, difficulties in our life, may it end, O God, with the month, so that as we enter into the new month of July, we will enter, O God, into a new chapter of testimony, and your name will forever be praised in our lives. Thank you, blessed Redeemer, for hearing us, for we have prayed through the name of your Son, our Savior, Jesus Christ. Amen.
What is the Lamb? What is the Lamb? We thank God for another Sunday, another opportunity we have to be in the presence of the Lord. By and by, this is the last Sunday in the month of June. To God be the glory, honor, adoration, power, and majesty for sustaining our lives. So we greet everybody and we pray that the peace of the Lord will always abide with you, and His grace will always be sufficient for you in Jesus' name. Please don't forget to do everything to stay safe from contacting COVID-19. The disease is frightening, it's deadly, and it's killing. Please, and by the grace of God, you will not be a victim. Not only for COVID-19, but also by His grace, you will not be victim of any unhealthy circumstance. In Jesus' name. Continue to pray in the Lord through Jesus Christ. Let your faith hang on Him, your hope and your trust. And as you do that, I trust you that you will be among the conquerors, because this situation, this circumstance, the present problem ravaging the world will not overcome you. The word of God has come to us. Please let us abide by the word in faith, and grace of God will be sufficient for you. We hope to meet next Sunday, the first Sunday in the month of July, by His grace. Stay safe. Thank you.
There shall be showers of blessing. This is a promise of love. There shall be seasons refreshing, sent from the Savior above. Showers of blessing, showers of blessing we need. Mercy drops round us are falling,
Bring the service to a close as we take the hymn 402 in English. Methodist Hymn Book 402, Faith of Our Fathers, Living Still.
The Lord be with you. Let us pray. Ẹ jẹ́ kí a gbàdúrà. Ọlọ́run ayérayé, ìwọ tí ó dá wa, tí ó dá àwọn baba ńlá wa, pàápàá jùlọ láti orí Ábúráhámù, bàbá ìgbàgbọ́. Ní ìran dé ìran títí di ìsinsìnyí lè a rí àwọn akọni nínú ìgbàgbọ́. A kọ wọ́n lórin, a kà wọ́n nínú ìwé mímọ́, a rí wọn nínú àpẹẹrẹ nínú ìran tiwa yìí. Ǹjẹ́ bí ọ̀rọ̀ rẹ ti tọ̀ wá wá lákòókò yìí lọ́jọ́ òní tí a sìn ọ́, Àwa ń bẹ̀bẹ̀ wípé kí o ràn wá lọ́wọ́ kí a lè gbé ìgbé ayé ìgbàgbọ́ èyí tí àwa náà yóò fi di akọni lónìí àti lọ́la. Bàbá, Ọmọ àti Ẹ̀mí Mímọ́ jẹ́ agbára wa nínú gbogbo ipá ẹ̀rù tó lè yí wa ká, gbogbo ìpèníjà wa tí a fi ń fà sẹ́yìn, tí a fi ń wo ibòmíì dípò ká wo Ọlọ́run, ká wo Jésù Kristi. Bàbá wa, ràn wá lọ́wọ́ ní ìkóríta tá a wà bí a ti ń lọ nínú ọ̀sẹ̀ yìí. Bàbá, jẹ́ kí agbára ẹ̀mí rẹ kó máa bá wa lọ nínú ọ̀sẹ̀ yìí. A ó wọnú oṣù mìíràn, oṣù July. Olúwa, fààyè gbà wá kí a lè gbé ayé wa ní àlàáfíà, ní ọ̀pọ̀ oore ọ̀fẹ́ àti ẹ̀kúnrẹ́rẹ́ ìbùkún rẹ. Lord, we pray that as we go, by your grace, none of us will be victim of circumstance, because your grace will always be upon our life. Thank you, Father. So that next Sunday, we have every opportunity to speak and listen to your word again. Blessed be your holy name. The grace of our Lord Jesus Christ, the love of God, and the fellowship of the Holy Spirit be with you and remain with you now and forevermore.
Worthy is the Lamb. We hope you've been inspired by today's service. More awaits you as you stay tuned. Please don't forget to like, share, and subscribe to this YouTube channel. Stay safe and remain blessed.